Aláròye máa wí o.
Gọ́ńgọ́ fẹ́ sọ èyí lohun tí Ààrẹ Trump lòun yóò ṣe fún Iran lálẹ́ òní. Orílẹ̀-èdè United States of America yóò ṣàkọlù sí Iran. Àwọn ọmọ ogun ojú omi wọn, àwọn ọmọ ogun ojú òfurufú wọn, àwọn ẹ̀rọ tí wọ́n fi ń ṣamọ̀nà bàálùú, àwọn ẹ̀rọ tó ń dènà ọkọ̀ òfurufú wọn, gbogbo àgbójúlé àti ilé agbára tó ń pèsè ààbò fún wọn, gbogbo nǹkan ìjà tó lágbára jùlọ tí wọ́n gbójúlé, ẹ sọ pé ó ti lọ. Bẹ́ẹ̀ ni ó ti lọ, nítorí Amẹ́ríkà yóò kọlù wọ́n tagbára tagbára. Alẹ́ òní sì ni, kò ní í dọ̀la. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà, Alàgbà Donald Trump, ló ń tu bí ejò tó múra ìjà bẹ́ẹ̀ nínú àtẹ̀jáde kan tó gbé sójú òpó Truth Social rẹ̀ lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù kẹfà yìí, nígbà tó ń sọ̀rọ̀ nípa ibi tí nǹkan dé dúró àti ìgbésẹ̀ tó kàn lórí ìjà àti ogun tó ń wáyé láàrin ilẹ̀ Amẹ́ríkà àti Iran. Trump ní Amẹ́ríkà ti gbáradì láti fàgbà han Iran wàyí. Ó láwọn yóò hàn wọ́n léèmọ̀ tó lágbára, àwọn yóò sì gba agbègbè tí wọ́n ti ń wa epo rọ̀bì lọ́wọ́ wọn, èyí tí wọ́n ń pè ní Kharg Island. Ìlérí ogun tuntun yìí wáyé lẹ́yìn tí Iran àti Amẹ́ríkà ti jọ yin bọ́ǹbù lu ara wọn láti ọjọ́ méjì mẹ́ta sẹ́yìn, ìyẹn lẹ́yìn tí gbogbo àdéhùn àlàáfíà àti ìjókòó jogun omi jogun ó sinmi tó ti wáyé láàrin àwọn alákòóso orílẹ̀-èdè méjèèjì ọ̀hún ti forí ṣánpọ́n. Trump gan-an ni àbá máa pè ní aṣàjẹmàṣẹ́ ẹ̀dá, nítorí kò fìkan pé méjì nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní láìpẹ́ láì jìnnà a máa gba àkóso erékùṣù Kharg lọ́wọ́ Iran àti gbogbo ibùdó ìfọpo rọ̀bì wọn. Àwa la ó máa ṣàkóso ọjà epo rọ̀bì àti afẹ́fẹ́ gáàsì wọn pátápátá, gẹ́gẹ́ bá a ṣe ṣe ní Venezuela, èyí tó ti mú ìrọ̀rùn àti ìgbádùn wá báyìí fún Venezuela àti Amẹ́ríkà. Ẹ ṣeun fún àfiyèsí yín lórí ọ̀rọ̀ yìí o. Lóòótọ́, títí dàsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ, Iran kò tí ì fèsì padà lórí ọ̀rọ̀ kàbìtì àti ìlérí ogun àjàmọ̀gá tí ààrẹ Trump pàrokò rẹ̀ sí Iran yìí. Bẹ́ẹ̀ Yorùbá bọ̀, wọ́n ní awífúnni kó tóó dání, àgbà ìjàkadì ni. Síbẹ̀, ọ̀gá àgbà ẹ̀ka iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀‐èdè Iran ti sọ láàárọ̀ ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ yìí pé gbogbo ìtọwọ́bọ̀wé àdéhùn àlàáfíà àti ìjókòó yí tábìlì po láti paná ogun èyí tó ti wáyé látinú oṣù kẹrin ọdún yìí láàrin Amẹ́ríkà àti Iran, bí ẹni yín àgbàdo sẹ́yìn igbá ni, kò nítumọ̀, kò gbéṣẹ́ rárá, pàápàá pẹ̀lú bí ilẹ̀ Amẹ́ríkà kò ṣe jáwọ́ gbígbómi ìjà kaná àti ṣíṣe àkọlù sí Iran. Ìjà yìí ti ṣekú pa ẹgbẹ̀lẹ́gbẹ̀ aráàlú, pàápàá lórílẹ̀‐èdè Iran àti Lebanon. Bẹ́ẹ̀ ló ti mú ìpọ́njú ńlá bá ọ̀pọ̀ èèyàn láwọn orílẹ̀‐èdè tí ìjà náà kò kàn lọ́wọ́ tàbí lẹ́sẹ̀, nítorí bí wàhálà náà ṣe mú kí iye tí wọ́n ń ta epo rọ̀bì lọ́jà àgbáyé fò sókè láì tí kò sì dáwọ́ dúró. Bí owó epo ṣe ń lọ sókè gegere, bẹ́ẹ̀ ni ti àwọn èròjà tó ń ti inú epo rọ̀bì jáde bíi epo bẹntiróòlù, epo dísù, gírísì, ọ́ìlì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà ní kí ló ṣubú tẹ àwọn owó tiwọn náà fò sókè. Ọ̀rọ̀ náà kò yọ ajílẹ̀ tí wọ́n ń kó wọlé gba ọ̀nà ojú omi Strait of Hormuz kọjá. Ọ̀wọ́n gógó ọjà ló sì gbòde yíká ayé, àgàgà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀ orílẹ̀‐èdè alámúlégbè ni wọ́n ti pè fún ìpàdé àlàáfíà láàrin Iran, Amẹ́ríkà àti Israel. Àmọ́ níbi tọ́rọ̀ dé dúró báyìí, ó jọ pé ààrẹ Donald Trump ti ṣetán láti mú Iran dé ibi tí imí ẹṣin gbé dunlẹ̀, bó tilẹ̀ jẹ́ pé Iran náà kò jọ orílẹ̀-èdè tí yóò juwọ́ sílẹ̀ bọ́kẹ́ bẹ́ẹ̀. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétí ìgbọ́ yín fún Aláròye.